Èní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí ẹ̀ aṣọ ọ̀pọ̀ ẹ̀ o. Ẹni ọdún bá bá láyé ẹni kó kọrin ọpẹ́, ènìyàn tọ́jọ́ ìbí bá ṣojú ẹ̀ ẹni kó kọrin ìṣẹ́lẹ̀dùmarè ọba. Happy birthday to you o, ọlọ́jọ́ ìbí tòní. Special Apostle Adésọjí Adérẹ̀mí Oyèyọdé, ààrẹ ẹgbẹ́ Men of New Glory, ààrẹ ẹgbẹ́ àfàdúrà jagun, bàbá ẹgbẹ́ akọrin sí Anes Òkèyanu. Adésọjí adé orí rẹ̀ ò ní síbọ́ láéláé lágbára láwùrà bí ò ní fọdún èyí ṣàṣe mọ́. Àkọ́kọ́ náà abẹ́ dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá tó dá ẹ sí o. Ọ̀pọ̀ tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ ló ti padà sọ́dọ̀ àṣẹ̀dá. Àbá ẹ̀ dúpẹ́, ó wà láyé, ó wà láyé, ó tún bẹ lálàáfíà ara. Adérẹ̀mí olówó orí ọkọ Reverend Mother Modúpẹ́ ojúre pépé o. Ó kú oríire ní oríire ò ní dìbànújẹ́ lágbára Olúwa ọ̀gá ògo. Bàbá Olúwa tún mi ṣe o, bàbá Olúwa tó yọ̀ sí, bàbá Olúwa tù mí nínú. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Meso Trading Store, paint distributor tó kárí ayé, lọ́lá Olúwa ọba òní ṣìṣe. Bẹ́ẹ̀ni ọba máa dúdú kó kú jádùn máradán, bẹ́ẹ̀ni ọba máa pupa kó pupa kó dàbí òyìnbó. Kò dúdú kò pupa, ta ló máa fẹ́rù wọn lọ́mọ? Adésọjí dára lọ́mọ kámútẹ̀gàn kúrò. Adúmáradán ẹni obìnrin kò lọ́nà tó sunkún relé. Ó ní bẹ́ẹ̀ yóò jọ́pọ̀ ẹni àtìjáde ẹni pèrègùn ó ti mọ́dún èyí jẹná lágbára Olúwa ọba. Òní ṣọdún tó ń bọ̀ nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run ọ̀gá ògo. Ìlú Èjìgbò yá o, ẹjẹ́ àtẹ̀ládé Sọjí ká lọ rèé báwọn fọ̀rún lájẹ̀kọ́ yangan. Adésọjí dákúnjẹ́ mọ̀ bọ̀ ní abẹ́hùn. Ìwírí ọmọ aláróró, ọmọ lọ́bọ̀lọ́bọ̀ pọ̀, ọmọ àpèwà joyè, ọmọ ewu kéré o, ọmọ ewu wù mí, ọmọ rajà létí ọ̀yà bòṣà mi ò fọhùn òbí. Ìwírí moró lóde yàkí moró ń dẹ mo sá ọgbó lọ, ọmọ olómi mẹ́rin lẹ́yàkí, ará mẹ́lúmẹ́lú, ará olúkùnkúta, ará odò tí ń jòrùkàn, òrùkan tí ń bẹ létí ajé gbogbo mẹ́ẹ̀mẹ́ẹ̀ lodò àwọn Èjìgbò, olùkùtà omi àjíbù fáwọn ará oko ni. Ọmọ ewu filé hàn mí, ọmọ ewu fọ̀nà hàn mí, bàbá tí yóò jẹ́ fàbùjá lè kiri hàn ni. Mo ní bí n bá ń kìkì Èjìgbò lọ́wọ́, gbogbo ọmọ Ìkirè tí bá ń bẹ ní ibẹ̀ kan má ṣàfihàn kan á má sanwó bàbá wọn. Ọmọ olóòṣà bọ̀ kìnkìn kó múlẹ̀ kìnkìn bọ̀rọ̀ nìyí ará Ìkirè. Òrìṣà Ògìyàn ò ní kàánú rí o, ó gbẹ́gi ṣóńṣó bojú owó, ó ti dí àánú ẹ̀ bomi gbígbóná. Ọmọ ewu láwìnrin o, ọmọ akànkú ọ̀rẹ́, ọmọ akànkú olókùmọ̀sí, ọmọ olóòṣà bọ̀ kìnkìn. Ìwírin ará òde Èjìgbò, ọmọ ewu filé hàn mí, ọmọ ewu fọ̀nà hàn mí, bàbá yín ò jẹ́ fàbùjá lè kiri hàn yín. Ọmọ ewu ló bí mi ò gbọ́dọ̀ mẹ́mu, òrìṣà Ògìyàn ló bí mi ò gbọ́dọ̀ mọ̀gùrọ̀. Ìgbà tí wọn ò wá mẹ́mu tí wọn ò tún mọ̀gùrọ̀ kí wá ní ìgbàgbọ́ tí ní ẹ̀ márìndé nílé bàbá tó bí yín lọ́mọ. Jàgídíjàgan òòṣà tí ń kọ́lé tiẹ̀ sáàrin gbè. Èjìgbò máa wó mọ̀ rẹ̀, Èjìgbò máa wó mọ̀ rẹ̀, Èjìgbò máa wó mọ̀ rẹ̀, ará òde Ẹ̀jẹ̀ǹgbèsì. Ẹ̀jẹ̀ǹgbèsì ló ti mógìyàn wù mí, ọmọ adájọ́ jiyàn, ọmọ adájọ́ nọrẹ́, ọmọ adájọ́ jẹ̀ṣu. Adésọjí o, ọmọ agídí ọkọ òyọnu, akúrẹ̀tẹ̀ kóró tiwa. Kàkà kọ́ mo ya kúrẹ̀tẹ̀ àólàgídí pálí àmọ̀dẹ lára kúrẹ̀tẹ̀ tó gbára kìkì ogun o. Ọmọ ọlá, ọmọ ọlà, ọmọ aládé, ọmọ onílẹ̀ tá ló ń dé bá o. Adérẹ̀mí ọmọ ológìyàn máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ojúmọ́ rẹ̀ ló mọ́ ọ. Adésọjí máa gbọ́ o, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Bọ́dún bá ti dé pèrègún amáwọ̀ tuntun wọ̀, ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún ni sápẹ́rúwé. Oyèyọdé ó ti bá wọn jáwé pẹ́pẹ́ kó o pẹ́ láyé, ó ti bá wọn já ti tẹ̀tẹ̀ pé kó o tẹ̀lẹ̀ yìí jìnnà, ó ti bá wọn já ti kẹ́ẹ̀kẹ́ ikú àárẹ̀ kété o, lágbára Olúwa ọ̀gá ògo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́kọ́ ń gbó o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ làdá dàgbà sí àkúrò pèpè ikú láyé, àdàgbà ewu tàwọn àgùntàn. Wàá fọwọ́ pa, wàá fèrègì jobì nínú ọlá ńlá, òní bá wọn faṣọ àkísà bora lágbára Olúwa ọ̀gá ògo. Bó ti wù kó pẹ́ láyé tó, òní fojú kan sàárè ọmọ, òsì ní bá wọn náà jà wàràwàrà. Gbogbo ẹgbẹ́ àfàdúrà gbára ìjọsìn Anes.
Ló máa sọ fún ẹ wípé happy birthday to